Amóhùnmáwòrán nígbà tí àṣà wa, èdè wa, a kí yín káàkiri tí ẹ ti ń wò wá. Ṣàlàáfíà ní ṣóńdù. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ gbogbo ìgbà pé kò ní lè mọ́ wa lágbára Ọlọ́run. A kí yín, ẹ̀yin tẹ̀ ń kan sára sí wa. Àwa náà kan Ọlọ́run ọba náà ni, àwa kàn ń gbìyànjú náà ni lórí ètò àgbààgbà yìí. Ta ti ń lọ káàkiri, lọ bá àwọn bàbá bàbá, àwọn màmá màmá tí wọ́n ti gbé ìṣe àti àṣà tí wọ́n ti gbé lárugẹ. Ọ̀pọ̀pọ̀ ilé ẹ̀ sọ́n sì ń pé ẹ̀ ń tẹ̀ wá lè wò ètò mi yàtọ̀ sí tó àgbààgbà. Àdúpẹ́ lọ́wọ́ yín torí bá ṣe ń ṣe yìí, tẹ́ ẹ̀ bá máa kàn sí wa, ó lè máa dùn bá ṣe ń kàn sí wa. Àdúpẹ́ lọ́wọ́ yín. Bá dẹ̀ ṣe ń ṣe ń pé àwọn bàbá tá à ń gbé wá, àwọn màmá ẹ̀ ń gbé tẹ́jọ torí Ọlọ́run, tẹ́ bá lè ná tẹ́lẹ̀ ń náwó sí wọn. Ah, ó tún wá jẹ́ ìwúrí gidigidi. Adúpẹ́ lọ́wọ́ yín gidi. Ẹ̀yin tí orí ẹ̀rọ ayélujára ẹ̀ náà ló ńláńlá káàkiri ìlú ńláńlá kí ẹ̀yin tí Nàìjíríà ń bí náà, adúpẹ́ lọ́wọ́ yín. Lẹ́kọ̀ọ́ lé nìbàdàn lólúyọ̀lé, lẹ́gbàá mọ́lẹ́sàbí, lákùrẹ́, lóńdó, lọ́ṣogbo, nílọrin, káàkiri. Ẹ̀yin tí ilẹ̀ Haúsá náà akin, ẹ̀yin tí Àbújá, gbogbo yín pátápátá, Bẹ̀nẹ̀ mábìtú akí gbogbo yín pátápátá pátápátá pátápátá, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Èjìrò yìí là náà ni a tún ti dé, bá ṣe máa ń dé, a tún ti fẹ́ gbéra pẹ̀lú Láwálé tẹ̀mọ́wọ́. Láwálé ló dilé múlẹ̀ ní gbọ̀ngbọ̀n ni dọ́bù ni bàbá ṣe lé ní, kò ní bàjẹ́. Bàbá ṣẹ̀gẹ́ náà wà ń bẹ̀rẹ̀ náà. Èní ẹ wá nǹkan fìdílé tó ra tún máa gbé yín wọ inú, a máa wọlé gidigidi gan. Ẹni táwa pẹ̀lú ilé ní náà, olórin ni wọ́n, àgbà olórin ni wọ́n. Àmọ́ ìyẹn tẹ̀kọ́ lèmi fẹ́ rí lè yà sí. Ẹ mọ̀ pé olórin ni wọ́n tí wọ́n ń ṣàwó tẹ́ pé kódà gan àwọn kan wà tó ń pò lọ́wọ́lọ́wọ́ báyìí gan. Àmọ́ pé èyí tó máa wọ náà yín fáǹsì jù ni pé composer tún ni wọ́n. Ẹ̀rọ kí tí bá ti rí composer ló máa ń dùn torí iṣẹ́ tó ń ṣe yẹn. Wàhálà iṣẹ́ ẹ rántí bàbá ID the tailor, ẹ rántí yẹn, bàbá mi kò ní bàjẹ́. Àwọn tó máa wà pẹ̀lú lẹ́nì ẹ̀ wà yọ̀ǹgẹ̀ lọ́wọ́ díẹ̀. Gbogbo yín náà lẹ mọ̀ wọ́n torí lára iṣẹ́ tó ti ṣe, wàláì tàláì, àwọn iṣẹ́ yẹn kò lè parun láéláé. Wọ́n ti bá bàbá wa King Sunny Adé, wọ́n ti bá bàbá ṣiṣẹ́ rí. Bàbá mi Kébé ń Kwara, bàbá Lálágbàdo, wọ́n ti bá àtàwọn olórin ńláńlá bẹ́ẹ̀ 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 lọ. Bàbá àkọlé lèmi ni mo dárúkọ wọn tọwọ́tọwọ́. Bàbá mi Elégédé, bàbá o.
Mo kí yín o.
Ó tó jọ́ mẹ́ta.
Ṣé àdúpẹ́.
Àdúpẹ́ pé ojú ríra lé ní.
Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́ lọ́wọ́lọ́wọ́. Ọwọ́ mi dé bàbá, ẹ ṣé, mo dúpẹ́. Elégédé bàbá.
Kábíyèsí.
Elégédé bàbá.
Olúwa wà.
Elégédé ń jayé orí yẹ̀ nínú oko, ó gbà yìí lọ. Ẹ sì máa kọ́, kò ní dùn lẹ́nu tèmi.
Lágbára Ọlọ́run.
Ẹ kọ́ àwọn olólùfẹ́ yín káàkiri tán wò yín.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wo ìkànnì nígbà tí mo kí dáadáa. Nígbà tí jẹ́ ìkànnì kan tó gbòjì kan. Lágbára, mo kí gbogbo yín tí ẹ̀ ń wò ó. Ọlọ́run máa pẹ̀lú yín o. Ojú tẹ́ ẹ fi ń wo nígbà tí kò ní relédè yín o. A máa ríra láyọ̀ àtàláfíà. Ẹ ṣé, adúpẹ́ o.
Bàbá, ẹ ṣeun. Elégédé bàbá.
Kábíyèsí.
Bàbá, èmi mọ̀ pé Elégédé gbogbo àgbáláyé mọ̀ yín sí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ mọ̀ pé ó dàbí pé orúkọ tí òbí sọ yín gangan kọ́ nìyẹn. Ẹ gbé mi délé gangan, orúkọ wo gangan lórúkọ òbí gangan tó sọ yín?
Ẹ ṣé, mo dúpẹ́. Orúkọ mi ni Olúwatóyìn Ọlásùnkànmí Àwòsọpẹ́.
Olúwatóyìn
Ọlásùnkànmí Àwòsọpẹ́.
Ẹ ṣé bàbá mi. Ọmọ bò gangan ni yín?
Ah.
Torí tí bá ti wá bẹ̀yìn bàbá mi báyìí, mo máa ń fẹ́ mọ ibi tẹ́ ti wá, mo dẹ̀ máa fẹ́ kẹ́ kí wọn ẹ ní èdè wọn, kò ń ṣèdè kó ní èdè wọn gangan.
Èdè abínibí.
Bẹ́ẹ̀ ni, tó dídè gangan tó lọ́wọ́ náà ń wò yìí káàkiri.
Nísàlẹ̀.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé.
Wọ́n bí mi ní ìlú Ilé Ifẹ̀, Oyèlágbò, ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ifẹ̀ Òye.
Lábẹ́ ọba wa lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọọ̀nìrìṣà Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì. Bẹ́ẹ̀ ni. Mo kí gbogbo wọn lé o nífẹ̀ẹ́ oyè.
Kábíyèsí o.
Ẹ̀lẹ́ o, agbó o, a máa jú yín ṣe o. Ojú ẹ̀ fi ń wò mí nílé, ẹ̀yin kẹ́ ẹ wà nílé ní Ifẹ̀, lẹ́kọ̀ọ́, nírìn àjò, ojú ẹ̀ fi ń wò mí ní fọ́ o. A máa ríra bá o. Ọdún tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ọdún àwọn la máa ṣe lágbára Ọlọ́run o. A ní fọmọ sọdún, a ní fara sọdún, a ní wọn ní fẹ́ jẹ́ wá ṣe òtútù. Ìbò tó tún ń bọ̀ lọ́nà yìí náà, lágbára Ọlọ́run, gbogbo la máa péjú ṣe lágbára Ọlọ́run. Nàìjíríà ò ní bàjẹ́ o. A máa dúdú fún wa.
Ẹ ṣé bàbá.
Ó dẹ̀ kí àwọn nígbà tí náà.
Ẹ ṣé.
Ẹ ṣé bàbá, mo dúpẹ́. Ẹ ṣé Ilé Ifẹ̀ ni bàbá, màmá ń kọ́? Níbo ni bàbá ti wá?
Àtọ̀tún àtòsì pátápátá, àtapá àti tan, ìlú kan náà ni, bẹ́ẹ̀ ni.
Ṣé kékeré lẹ ti ṣé Ilé Ifẹ̀ lẹ wà kékeré àbí ẹ máa mú láti ilẹ̀?
Nígbà tí wọ́n bí mi sí Ilé Ifẹ̀ láti kékeré, nígbà tó dé stage kan, mo wá sí Ìbàdàn. From Ìbàdàn, Adó Èkìtì, Adó Èkìtì, Òṣogbo, back to Ìbàdàn, now in Lagos.
Kílẹ̀, báwo lẹ ṣe ń lọ káàkiri? Ṣé bàbá ń lọ káàkiri?
Ẹ bàbá ò lọ káàkiri. Àwọn àbúrò ìyá tó bí mi and mo bá rìnrìn àjò, a lọ léèwé ń bí, a lọ léèwé ń bí, ká stop ń bí, ká dúró díẹ̀, ká ṣe gbogbo ẹ̀. But ní ọlá Olúwa, ọlá Ọlọ́run, a parí sí Ìbàdàn Boys High School at last.
Yẹn nígbà tí ń gbé Ìbàdàn náà.
Máa gbé Ìbàdàn, a parí
Àwọn tí yín náà pọ̀ ń Ìbàdàn náà.
Ní Olúyọ̀lé.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ bàbá, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú dẹ̀. Mo ti rí kódà ilé ìwé yẹn, ẹ wọ ọbẹ̀ díẹ̀ ń pé kínní. Ṣé ẹ̀bùn tẹ wá ní yìí, torí ẹ̀bùn tẹ̀yìn tún ló tún ó dà kó tún pọ̀ díẹ̀, ó lé méjì mẹ́ta, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí mu. Ṣé iṣẹ́ wo ni bàbá àti ìyá ń ṣe? Ṣé olórin náà ni bàbá ni, àbóníjó ni màmá ni? Ká mú láti bẹ̀.
Bàbá mi jẹ́ àgbẹ̀, ṣùgbọ́n Ọlọ́run fi jókè. Ìyá mi ń tiẹ̀ alájàpá ni, oníṣòwò ni nígbà ayé wọn. Wọ́n ti dẹni ìtàn lénìí, wọ́n ti dolóògbé. Ọlọ́run kó fẹ̀rùn kẹ́ wọn. Ọlọ́run àwọn tán dẹ̀ fi sáyé náà, Ọlọ́run jẹ́ ká gùn lẹ́mìí.
So, kò ń ṣe pé ìyàwó náà oníjó mọ́ra náà, ó ṣe ẹ̀bùn yẹn sì wà Ó wà nú ẹ̀jẹ̀ díẹ̀ náà, ó wà nú ẹ̀jẹ̀ náà.
Ó ń lọ, ó ń lọ.
Ẹ ṣé wa, mo dúpẹ́. Ìrìn àjò yẹn wá ń tẹ̀síwájú bàbá. Nígbà tó di pé ẹ̀yin sọ pé ẹ̀yin ń dàgbà, torí èmi máa ń fẹ́ mọ ìtàn dáadáa. Torí ẹ̀dẹ̀yìn dẹ̀yìn àgbà aláwa ẹ̀. Báwo ni àwọn eré ìdárayá ń gbà yẹn nǹkan kan, àwọn olórin wo lẹ̀ ń gbọ́ ńgbà tẹ̀ ń dàgbà, àwọn ta ló ń dùn nǹkan kan, ká mú láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀?
Nígbà tí mo wà kékeré, mo máa ń gbọ́ àwọn olórin àgbààgbà, àwọn bíi I.K. Dairo. Olórin kan wà ń Ìbàdàn ńgbà náà, ó ti kú sí i. Ó máa sọ pé ijó ọmọ mojí fún òwúrọ̀ mi jó, abiyamọ fẹ̀yìnsọ kúlùsọ abiyamọ. I.K. Dairo nìyẹn. Kìíní bá Alúròdé, Azikò Olóròdé, máa ń gbórin wọn gbẹ̀ ń Ìbàdàn. Then Àpólà King náà máa ń gbọ́ àwo wọn. Ní Wálé Glorious náà, wọ́n tún gbà tánà kan tó máa ń gbọ́ àwo wọn, torí ìgbà yẹn pàápàá gan mo máa ń gbọ́ àwo ìsọ̀rí náà. Mi ò tẹ́wọ̀n pé mo lè ṣiṣẹ́ orin, because around 1971, 1970 yẹn, mo máa ń lu ìlù gan gidi gan gbà yẹn, torí pé àwọn tó máa ń jó olúro, tó máa ń filẹ̀kẹ̀ sídìí yẹn, tí n bá ti bọ́ sí ìdí ìlù àgbámọ́lẹ̀, wọn ò tí ì ní jó. Kódà gan bàtà wà ní táwa lábúlé, gbogbo wọn máa wá síwájú inú abà báyìí ni. Daddy mi àní mo ti sùn, bàbá tó bí àní mo ti sùn. Ah, tí mi ò dẹ̀ ti sùn, màá ní mo fẹ́ lọ tọ̀. Tí n bá jáde báyìí, wọ́n á ní, "Ah, ṣé bẹ́ẹ̀ ló ti sùn?" Ẹ̀ wọ́n á ní ẹ̀ kí ni à ń gbọ́mọ odò ẹni tí a ní kíní kan tó tún wúkọ́.
So ẹ̀ ń lùlù gidigidi.
A máa ń gbàgbà mọ́lẹ̀ ńgbà yẹn.
Wọ́n máa gbọ́n
Ṣẹ̀kẹ̀rẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀, ìlú yẹn, Ọlọ́run fi kẹ́ mi láti kékeré.
Ṣẹ wá wà pẹ̀lú olórin kankan gbà yẹn ni? Ṣe ti wà lẹ́yìn olórin kankan nígbà tẹ́ ń sọ?
Mi ò kàn tẹ́ ẹ wà pẹ̀lú olórin kankan, torí mi ò láwọn ẹ̀gbọ́n. Ká ní pé mo ní àwọn ẹ̀gbọ́n tó close mọ́ olórin ni, màá ti wọṣẹ́ orin alẹ́ 70, ṣùgbọ́n kò sí oore ọ̀fẹ́ yẹn. Tí nǹkan tí Sunny bá ń play ní Ifẹ̀ ńgbà yẹn, mi ò wòran eré. But unfortunately, mi mọ̀ pé mo lè bá ara mi ní àwùjọ pé à ń kọrin, à ń ṣeré báyìí lẹ́yìn.
Ṣe níbo ni iṣẹ́ orin ti wá bẹ̀rẹ̀? Kí ló gbé wá? Báwo ni ìtàn yẹn, báwo ló ṣe wá di pé ẹ̀yin náà wá bára yín ní àwùjọ olórin? Ẹ jẹ́ ká mú láti bẹ̀ gangan kó lè yọ ara lé tán wà.
Ní ìgbà tí late 80s, mo wà lọ́dọ̀ ọ̀gá, ọ̀rẹ́ ọ̀gá mi, Commander Òbí Fábíyì. Wọ́n ṣe record kan, mo yẹ rántí record yẹn mọ́. Wọ́n wà lọ́dọ̀ Pásọ Tárí Apara. Pásọ Tárí Apara yìí, ó jẹ́ àgbà eléré, àwọn Balamila, Bobby Benson, gbogbo àfitọ́láyà, ó ti bá wọn ṣeré. Ọlọ́run Bobby Benson ni bàbá yìí. Nígbà tí record yẹn jáde, ó wá dákẹ́, ó wò mí, èmi náà wá ń wò á. Mo ní mo wá sọ àwọn ọ̀rọ̀ méjì mẹ́ta yá, bóun ni bàbá ṣe máa ṣe record báyìí? Ah, ó wá wò mí, bóun ni kò máa láti máa ṣe record? Ó wá wò mí báyìí pé, "Ah, ṣé wọ́n lè kọrin? Wọ́n ń kọrin ni." Mo ní àkà, mo ní ah, ó lè kọrin, ó lè kọrin. Bó ṣe mo ní wọ́n kàn ṣe báyìí ni. Ó ṣe dojú bolẹ̀. Nígbà tó máa gbé sókè báyìí, ó ní nǹkan tó ń rí pẹ̀lú ẹ, ó lẹ́yìn mẹ́rin ni ìràwọ̀ ẹ bá mu. Ó dárúkọ King Sunny Adé, Àwùjọ Àbélò, Délé Abíọ́dún and Ṣẹ́gun Adéwálé. And lẹ́ni gbogbo àmẹ́rẹ̀ẹ̀rin yẹn, God so good. Àmọ̀ra dáadáa, jinlẹ̀jinlẹ̀.
So ṣé bàbá yẹn ló wá padà jẹ́ kẹ́ mọ̀ pé nẹ́ẹ̀bù yẹn ni, àbí báwo ni?
Nígbà tí mo délé, mo kàn wò pé, ah, bàbá yìí sọ pé mo ẹ̀ star mi, ìràwọ̀ mi, ó bá orí bàbá báyìí mu. Ah, n bá gbéra yọ, mo kàn dúró ni. Máa kan wà ń pè ní Mr Matthew, ó ṣiṣẹ́ pẹ̀lú MKO Abiola rí. Ah, mo ní mo dẹ̀ fẹ́ ṣiṣẹ́ orin o, fẹ́ ṣe kíní kan. Ó ní kí n lọ bá, kí n lọ sí Bàrígà lọ́dún ilé sàn ní. Ó ní kí n lọ báyìí, kí n lọ. Ah, bá gbéra yọ, mo gbéra ni, mo kàn dé Bàrígà. Ní mo dé Bàrígà, bá bá Alájà Fàlí bá ìyẹn bá ẹ sọ, mo gbé wọ́n wò mí báyìí pé kí ni mo ní fẹ́ rí ọ̀gá ni, mo nípa orin. Ah, mo láti ibo? Mo ní Mr Matthew ló ní kí n wá síbí. Ó ní Mr Matthew ó ní sẹ́. Ah, ó bá ní wọ́n ní kí n dúró, wọ́n wọlé lọ nìyẹn. Nígbà tó wọlé lọ, bá jáde wá, bá wọlé lọ, bá rí chairman ìyẹn King Sunny Adé. Wọ́n wá ní kí n padà wá. Nígbà tí máa padà wá, ó wá jẹ́ ọjọ́ tí wọ́n fẹ́ travel lọ sí Ìbàdàn, lọ sí show kan. Mo dẹ̀ gbé báàgì kan dání nígbà yẹn. Mo wá wọ aṣọ kan, àwọn aṣọ àtijọ́ yẹn, àwọn aṣọ àìfàìbáwọn jà.
Fà ìbáwọn jà.
So nígbà tí máa dé ilé, wọ́n ní kí n wọnú ilé wá. Ilé kan wà wájú ilé mọ́mì wọn, ilé kan tó wà ní other side. A bá lọ sẹ́ǹkùlé. Ìgbà tá a dẹ́ǹkùlé tán, àwa jókòó lórí rock. Ojú tí ọ̀gá fi ń wò pé bá àgbàlagbà kan, because abo ẹ mo wà bí àgbàlagbà náà sọ ẹ bọ́ọ̀gà ti fẹ́ dọ̀bálẹ̀ mi ká mi kan ti dọ̀bálẹ̀ àjẹ́ afẹ́ ìforí gbára lórí rock. Bá sọ pé bàbá bàbá ní kílẹ̀ bá wà, mo ní nípa orin ni. Àyẹ̀wọ́n ní ẹ̀hẹ́. Mo bá sọ sórí ẹ̀ mi ìrántí mo nígbà tí orin ń bọ̀ lóde ayé, nǹkan báyìí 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 báyìí, nǹkan báyìí báyìí báyìí, ah ah, orin ń bọ̀ lóde ayé. Mo sọ̀rọ̀ nípa orin, mo sọ̀rọ̀ nípa ẹyẹ. Ah ah, ó ní tó abẹ́ ni pé tó bá di òun travel lọ sí Ifẹ̀ ní Ìbàdàn, Tó wọn bá padà dé, kí n rí àwọn ní interest lórí ọ̀rọ̀ tí mo sọ yìí.
Ìbàdàn. Ṣé ẹ̀yin kàn gbé yẹn lẹ̀ ni àbí?
Ìgbà tá a kọ́kọ́ máa pàdé ara, àyà mi sì kìkìkìkì ní, ah, kí ló dé? Ọkùnrin lèmi náà, ọkọ mi kàn lé ni. Mo bẹ̀rẹ̀ story yẹn nìyẹn.
Ẹ gbé yẹn lẹ̀ nìyẹn.
Mo ti bẹ̀rẹ̀ story yẹn nìyẹn. Ah, nígbà tí orin ń bọ̀ lóde ayé, ah, orin ń bọ̀ lóde ayé kẹ̀, ó dáa, àá pàdé. Òun tẹ́ bá fẹ́ mú wá, kẹjẹ ká pàdé. Nígbà tí mo dẹ̀ máa pàdé wá sílé wọn, wọ́n ní wọn sí ilé, wọ́n ní kí n wá bá rí wọ́n tí n bá jẹ́ kí n bá sàríyá. Wọ́n gbà tí máa dáríyá, àwọn ọ̀fẹ́gẹ̀ tó sọ pé ò lè wọlé, ò lè rí bàbá. À, wọ́n wá ní Haúsá kan níbẹ̀ ní ẹnu ọ̀nà ìjọ náà, wọ́n pè ní, ah, mo gbàgbé orúkọ ẹ̀. Mo ṣe lọ bá ẹnìkan, ó fẹ́ rí ẹ o, ó wà ní ìta, ó fẹ́ rí ẹ. Ó lọ sọ fún ọ̀gá bẹ́ẹ̀. Wọ́n kà pé ta ni wọ́n ní ẹ wọlé. Ah, ẹni gbogbo ní bàdígà, wọ́n ní kí wọ́n bá wọn bí ẹ́ bá ní kí wọ́n wọlé, bóyá wọlé nìyẹn. Mo tẹ́ndà olómú elégédé ń jayé orí ẹ̀ nínú oko wa. Wọ́n gbọ́ orí yẹn pé ah.
Ẹ dúró, Elégédé, ní sùúrù, ó ti tó tọ́mẹ́ta tá a fẹ́ ríra. Ẹ mọ̀ pé orí ètò yà máa yànnàná ẹ̀ ní.
Bẹ́ẹ̀ni.
Tó máa yọ̀ wọ̀n yàn dáadáa. Ìjọ ìtẹ́lẹ̀ rí wọn láàríyá yẹn, kí làwọn ń ṣe ń gbà yẹn? Ṣé wọ́n fẹ́ ṣe record ni àbí ṣé wọ́n fẹ́ ṣe show ní?
Wọ́n fẹ́ rehearse. Bá débẹ̀, nígbà mo tẹ́ndà, mo débẹ̀ nìyẹn, wọ́n ní kí n jókòó. Mo bá àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn oríṣi oríṣi àwọn àgbààgbà bá, mo bá wọn bẹ̀.
Ṣé wọn band members náà?
Àwọn band members wà ń bẹ̀ ǹjọ́ yẹn.
Àwọn tá lẹ rí tẹ bá rántí?
Ah, Gani Aláṣẹ, Rẹ̀mí Abégúndé, àwọn kan ti kú nísìnyí, Ọmọ Ìlà, Matthew Ọlọ́jẹ̀dé, Akin Ajayi, many people.
Gbádùn yín pàdé wá débẹ̀.
Mo débẹ̀ tí mo kàn, wọ́n ní wọ́n á gbé tíṣẹ̀gbẹ́ pé ó bá lò báyìí, wọ́n lò sí báyìí. Wọ́n ní mo fẹ́ gbọ́ kinní yẹn o. Wọ́n ní kí lẹ tó àti ẹ̀ńgbọ́n kí lẹ mú wáyìí. Mo ní àǹkà báyìí tí mo wá. Wọ́n ní kí n tó mo kọ́ sí wọn létí nìyẹn. Ah ah, wọ́n ní lè tún yàtọ̀, lè tún yàtọ̀. Mo tún kọ̀ kejì, mo tún kọ̀ kejì. Iná tí ẹ dá kì í ṣe fún wa rárá. Ah ah, wọ́n ló tó gẹ̀yìn. Mo ṣe ní kí n jókòó nìyẹn. Wọ́n ṣe fún mi ní full recognition jọ yẹn nìyẹn. Láti gbà yẹn, ọ̀pọ̀ ṣe ń sún síwájú nìyẹn.
Bí 80 lẹ́ ń sọ yá àbí?
89, late 80, 89 ni. So
Torí nǹkan tí gbogbo àgbáláyé mọ̀ yín fún, tí wọ́n mọ̀ yín gẹ́gẹ́ bí Ẹlẹ́gẹ́dẹ́, ẹ jẹ́ ká sọ́npọ̀ orin yẹn. Ṣé ẹ̀yin náà gbọ́n bì kan ni àbí ẹ pò fúnra yín pọ̀? Àti pé fáwọn tó rin yẹn ò yé dáadáa, tí wọ́n bá mi kọ́ kó Kó yé wa gangan fún àwọn tó ń gbé mọ́ra wọn, torí ẹ̀yin lẹ wà ń bí lórí ètò lẹ́nu.
Elégédé yìí, mi ò gbọ́ mi kankan. Iṣẹ́ tí bàbá èèyàn bá ń ṣe tàbí èèyàn bá ń ṣe, kó máa tẹ̀lé, kó máa fojú sí i. Àìkàwé jìnnà mi, Ọlọ́run fi kíní yẹn, ó fi ṣe ìkẹ́ mi. Ẹ mo dẹ̀ dúpẹ́ lẹ́ni àwọn tí ẹ tó kàwé jù mí lọ tí ò lè bá jókòó, tí bá ń jókòó nípasẹ̀ eré yìí. Eré yìí, nígbà tá a wà lóko, tí n bá, because up till now ìtí mo fi because tí n bá parí iṣẹ́ tí mo ń ṣe yìí, oko ní máa fa bọ̀ sí lágbára Ọlọ́run, because tí n bá ti wà nùgbó, tí n bá jókòó ní oko báyìí, tí n bá rí ọlọ́yọ̀ ń bẹ̀rẹ̀, tí mo rí àparò, tí mo rí àǹtà, tí mo rí gbogbo bẹ́ẹ̀, nǹkan wá sọ sí mi lọ́kàn pé sọ nǹkan nípa kínní yìí, màá dẹ̀ write yẹn. So bí kíní ẹ̀ ṣe máa ń wá nìyẹn. Mi ò gbọ́ mi kankan up till now. Tí n bá sì jókòó nǹkan, tí n bá wòyàn tó bá ń wù à ń gbà mí, tí wèrè bá ń lọ títí báyìí níṣẹ́, tí n bá wò bá ah ah, èèyàn bí èmi náà ni wèrè yìí. Kádàrá ló ṣe, kádàrá ló yàtọ̀ ní ìwọ̀nba ìgbà tá a jọ ń sọ̀rọ̀ yìí. Ǹjẹ́ ilé kan tí ẹ wò, ah ah, ǹjẹ́ eléyìí ò lè wò mọ́? Kí ló lè wo eléyìí? Kí ló tó gbogbo orúkọ bẹ́ẹ̀ ló máa sọ sí mi lọ́kàn. Màá dẹ̀ jókòó, màá dẹ̀ gbé lẹ̀. So kì í ṣe agbára mi, ẹ̀bùn ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Olúwa.
Ọba, ẹjẹ́ akọrin yẹn, ẹjẹ́ akọrin elégédé yẹn, ẹjẹ́ akọ. Èmi kan fẹ́, mo fẹ́ gbọ́ original gangan látẹnu yín. Ó yá.
Elégédé ń jayé orí ẹ̀ nínú oko, ó gbalẹ̀ lọ rẹpẹtẹ. Ìlà ìrókò rèé, ọba ní nílẹ̀ ẹ̀gàn. Ìgbín inú kòkó tó fi mọ́ tinú ẹ̀gàn, wọn ò láfiwé, ẹ rọra. Kòkó àgìrìkì, gbogbo ara ló fi ń ṣòwò. Eléjì rẹ̀ má mi kàn, ohun gbogbo ní sẹpẹ́.
Yorùbá yẹn kì bàbá.
Ó jọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ra mú nìyẹn, composition yẹn.
Bó ṣe wá nìyẹn.
Aláyé gan gbọ̀n wọ́n gan wò pé eléyìí kì í síbẹ̀. Record wo ní tọ́ ló sí yẹn náà tẹ bá ń rántí?
Ah, Get Up.
Get Up. Òyìn dẹ̀ gbádùn that particular ìdí ìkejì tẹ́kọ́ tí tẹ́kọ́ Ṣe record kan náà ni?
Tó tẹ̀lé. Iná tí ẹ dá kì í ṣe fún wa rárá. Ẹ̀kẹ́ ẹ mọ́gbó ẹ̀fìnà sóko yíká. Àkèrè wọdọ̀ ẹlẹ́ẹ̀fẹ́ fìná lè jáde. Ohun tí ò lè bọ́ sí òun lẹ̀ ń ra wọlé. Ẹlẹ́wà títí Olúwa ò fún yín ṣe. Àyànmọ́ ògbó oògùn orílẹ̀ lẹ́jọ́.
Ó yẹ kí n máa gbọ́ copyright tó rá wọn tí wọ́n ti lo orin yẹn, tí wọ́n ti fi kún ni wọ́n tó mílíọ̀nù.
Ó jẹ́ bẹ́ẹ̀. Ṣe rí, òótọ́ lẹ sọ. Ní Nàìjíríà yìí, mo sọ ní ọkàn, mo ní that is African malady. There was a time, because tí èèyàn bá ti discover rẹ̀, ǹjọ́ tí wèrè bá ti rí i pé irun òun kún, ó ti kún jù, ara ẹ̀ ti ń yá nìyẹn. There was a time tó send ìwé kan sí mi láti London. Ìfẹ́ rí àbúrò lálẹ́ pé ẹni yẹn tó send ẹ̀ sí mi, tí mo ka ìwé yẹn báyìí, it's for royalty. Ah, ọjọ́ yẹn mi ò sùn mọ́jú ńjọ́ yẹn. Mo wá rí nínú ìwé yẹn wípé if you are a composer, arranger, producer, tó o bá ṣiṣẹ́, lẹ́yìn ìgbà tó bá fi ayé lẹ̀, your next kin or your child, Next of kin, ó gbọ́dọ̀ tún gba ẹ̀tọ́ ẹ̀ for 73 years.
Next of kin.
Ah ah, kí n lọ kí ọkọ àbùkọ́ ọmọ tó gba 73 years. A mọ̀ pé tọ́lọ̀ bá ń ṣe agbolé yẹn lágbolé orin, a máa tún dìde níbẹ̀ yẹn gẹ́gẹ́ bí olórin, a tún máa continue bẹ̀ for 73 years ni, for 70 kí làwọn àti gbà ń sìn bẹ́ẹ̀ ká máa Ọlọ́run lọ́ba ní.
Àwọn ò tí ì bẹ̀rẹ̀ sí mú ètò orú yẹn àti ìbẹ̀rẹ̀ sí mú ṣe ń bì. Gbogbo tó wá di pé fún bàbá ní iṣẹ́ yẹn, tíṣẹ́ yẹn lọ, báwo ni bá ṣe pọ̀ yẹn, báwo ló ṣe wá jẹ́ kí relationship tó wà láàárín yẹn àti King Sunny Adé? Ẹ jẹ́ káwọn aráàlú tún mọ̀ kó lè yán wọn fans wọn káàkiri tó ń wò yìí.
Níwájú Ọlọ́run tá a gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́, nígbà tí mo ṣiṣẹ́ fún King Sunny Adé, ó nífẹ̀ẹ́ mi o gidi gan. Dàwọn sí táǹtàjọ àlóòtẹ́ kan lóńdó, wọ́n bá pè mí légédé. Mo ní sà lọ lákùrẹ́ láwùjọ wa. Wọ́n ní kò sígbà tí àwọn jíta kò rántí mi. Ah, mo ní kí ló dé? Mo ní wọ́n ní you have done a lot in music career, African beat. Ah, mo ní Ọlọ́run ló ṣe. Wọ́n ní kò sí ní wọ́n dẹ̀ pé àwọn fi mèrì ìyá àwọn, wọ́n náà fi ń búra. Wọ́n ní kò sígbà táwọn Ọlọ́run ló ṣe, kì í ṣe mi. So láti gbà yẹn náà, gbogbo nǹkan dẹ̀ máa ń ọ̀tún ọ̀tún nìkan ló máa ń.
Ìgbésẹ̀ ilẹ̀ yìí, ṣé ìgbà yẹn yóò wá rò pé bí ẹ fẹ́ ṣe record àbí pé ẹ fẹ́ gbàwó jáde àbí nítorí record dé? Kí ni mo mọ̀ pé dàgbẹ́ tó ẹgbẹ́ àwọ̀ ọbẹ̀ yẹn náà tó jẹ́ career yín gangan nígbà tẹ́ opportunity yẹn?
Nígbà tí mo ní opportunity, mo ti gbìyànjú nígbà kan. Mo lọ rí ọba Okùn Adé Síjú Adé, wọ́n wá sí Adéníyì Jones.
Mo wá fún ọ ní lẹ́tà kan bẹ̀. Lẹ́tà yẹn, a lè sọ pé mi ò pursue lẹ́tà yẹn dá, mi ò taramọ́ lẹ́tà yẹn dáadáa dé Ifẹ̀ àbí nǹkan kan. Èmi rò pé bóyá kí n kàn fi lẹ́tà yẹn pé address gbogbo nǹkan mẹ́wọ́n ti gbogbo ẹ̀ sílẹ̀ gbẹ̀ pé but níbi tí ọ̀rọ̀ bá lọ, kíní yẹn ò kò ṣe sóore. But after years tí bàbá ti gbéṣẹ́, tí kábíyèsí ti lọ, mo ṣẹ̀ tó wá rí àwọn ẹ̀ pé ah, ẹni tó jẹ́ bí àbúrò sí mi ní because ní Ìlàrẹ́ tí bàbá yìí ti jẹ ọba, mo wá láwọn tó jẹ́ àbúrò pé ah, káńpà dẹ́ ti mọ̀ pé ẹwà ọdọ̀ ọ̀sán ẹ ṣe báyìí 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 ni àwọn bàbá ti ẹ máa dọ́dọ̀ kábíyèsí báyìí ni kìnìún kan. Kódà kan mo ní bàbá kan, ó jẹ́ pásítọ̀ tó lọ, wọ́n pè ní, ó wà ní ọ̀nà Iléṣà. Ó ní kí ni mo ń ṣe báyìí fún wọ́n lè sọ fún wọn pé mo fẹ́ rí kábíyèsí gbogbo àyẹn. Wọ́n làwọn máa pe kábíyèsí pé lábájá àwọn fẹ́ lábájá fẹ́ rí ọmọ yìí kan fẹ́ rí yín ni o. So gbogbo nǹkan bẹ́ẹ̀ ṣáà lọ ṣáà.
Sẹ́yìn ò bá King Sunny Adé sọ pé ẹ fẹ́ ṣe record aráńgbà ẹ ni?
Ah.
Àbí?
Wọn ìbáyọ̀ sọ rú yẹn. Èmi ò rí ọmọlẹ́yìn èèyàn tó máa pé lábáyọ̀ mẹ́jẹ bẹ́ẹ̀, because ó máa hard díẹ̀, ó máa sọ̀rọ̀ díẹ̀, ṣùgbọ́n tó bá lọ fáwọ́ tó lọ ṣe
Tó bá lọ wá bọ́nà ṣe máa wá nǹkan.
Àgbọ̀ yẹn o. So kò bó ṣe rí Bó ṣe rí nìyẹn.
Bó ṣe rí níbi ilẹ̀ ṣe sọ yẹn. Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi, kò ní bàjẹ́. A ṣe ń padà bọ̀ ńbẹ̀ náà. Ẹ àmọ́ ẹ̀ wá dúró ní lóní jùjú nìkan. Ẹ àwọn èèyàn fi bẹ́ẹ̀ mọ eléyìí dáadáa, àmọ́ a máa gbọ́ wọn bẹ̀ bá ti máa ń ṣe lórí ètò ń bí ọ́fì pé bóyá Sunny Sunny Adé nìkan kọ́ o, lára àwọn àgbà olórin náà tó jẹ́ àwọn àgbà tó dẹ̀ sì wà láyé, tó wà láàyè, tí wọ́n jẹ́ general, tó bá ń sọ pa Fuji music, bàbá tiwa, General Kollington Àyìnlá. Ẹ dọ́dọ̀ wọn náà, ẹ bá àbá ṣe méjì mẹ́ta náà, kí ló tún gbé yín débẹ̀? Báwo lẹ ṣe débẹ̀? Àwọn iṣẹ́ méjì mẹ́ta tẹ́ tún bá wọn ṣe, ẹ tún gbé àwọn ọbẹ̀ náà kalẹ̀ jàǹfààní ẹ̀ lórí ètò yìí, bàbá.
Tí n bá rí olórin kan lénìí tó bá kọrin, kó jẹ́ high life, kó jẹ́ hip hop, ohun tó bá ti kàn ẹ́ báyìí, inspiration máa wá fún mi láti bẹ̀rẹ̀. A lọ sí Ẹdẹ, a lọ play fún sọ̀lùbà àwọn Adeleke. Mo ṣeré lẹ́dẹ̀, ẹ̀gbọ́n Ẹ̀gbọ́n governor yìí, ẹ̀gbọ́n Adeleke tó fẹ́ jẹ governor yìí.
Jẹ́jẹ́ gọ́vnà yìí.
Bá a ṣe débẹ̀ lọ́jọ́ yẹn ni Sunny set ti bí, Kollington set the other side. Mo wá ń gbọ́ Kollington tó ń play. Ah! Mo ní mo dẹ̀ lè ya, mo ní Ọlọ́run dẹ̀ lè ya Kollington lẹ́nu láti ntọ́lọ́run bá fún mi náà o. Mo kàn lọ bá a lé yọ àgbo, mo kàn ní pé ají bẹ́tì la ẹ̀ lẹ́gbàá o, I'm so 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 person. Èmi ní bá bá báyìí. Ah, sẹ́yìn nìyẹn. Wọ́n ní kí wọ́n á ràn àti máa dé Alágbàdo. Nígbà tí wọ́n ṣáà ló gbà tó bí ọ̀sẹ̀ 2 ṣá, mo kàn lọ sí Alágbàdo ni. Lápẹ̀lẹ̀ àbáwọlé, abájókòó, ẹkú jọ mẹ́ta, ah, ẹkú pátí ọjọ́ nǹkan kan bẹ́ẹ̀. Ibi ẹ̀ mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú Kollington Àyìnlá. The first record tí máa ṣe pẹ̀lú Kollington wọ́n pè ní Unity. Then Ojú Ọpọ́n, Ojú Ọpọ́n la gbogbo abẹ́ musa gbogbo ẹ̀ ṣá, Unity láti bẹ̀rẹ̀. So bí ọ̀rọ̀ àlàyé náà ṣe rí náà.
Ṣé yàtọ̀ wà ń bẹ̀ tó bá ń sọ pé tóní jùjú àtóní fújì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tẹ́ pé composer ṣe ti bá wọn lò, ṣé yàtọ̀ kọ́kọ́ wà ní irú orin wọn nǹkan kan? Ẹ fún wa lecture ní ìṣẹ́jú mélòó kan nípa yẹn.
Kò sí ìyàtọ̀ lọ títí orin lórin jẹ́, ṣùgbọ́n ibi tí àwọn gbà lọ, ibi tí wọ́n gbà lọ yàtọ̀. A lè fi wákà wéré, ajíwéré, oníwákà nǹkan kan bẹ́ẹ̀ ká fi wéré àwọn oníjùjú. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ náà ni jìtá wà ń bẹ̀ nǹkan kan bẹ́ẹ̀, orin lórin jẹ́. Ó ọ̀pọ̀lọpọ̀ orin míì pàápàá gan tí alápàlà máa kọ, tó ní jùjú máa kọ, ọ̀pọ̀lọpọ̀ tí oníjùjú máa kọ, tó ní fújì máa kọ, ó wà. The voice bó ṣe máa wá, lyrics yẹn bó ṣe máa wá, ó máa yàtọ̀ síra wọn.
Àmọ́ ní pé yàn ń compose, yàn ń gbóyin lẹ̀, wàá gbélẹ̀ náà ni bó ṣe.
Àgbélẹ̀ ní fújì, àgbélẹ̀ fújì, àgbélẹ̀ ní bó jẹ́ wákà ní àgbélẹ̀ wákà, bó jẹ́ jùjú àgbélẹ̀ jùjú, bó dẹ̀ jẹ́ hip hop sọ ń kọ àwọn ọmọdé sìn, àgbélẹ̀ fún ọ bẹ́ẹ̀. So tọ́lọ̀ bá fún ẹ, tọ́lọ̀ bá fún ṣe.
Ọmọ Elégédé máa ń sọ fọ́wọ́n ní jùjú tí mo bá lọ bá, àmọ́ gbọ́n náà máa ń sọ fún mi pé èjì rẹ̀, nǹkan tó ń sọ yẹn ò wọlé bẹ́ẹ̀, tó sọmọ nǹkan kan. Máa tún béèrè lọ́wọ́ yín torí máa ń fẹ́ kó ṣàlàyé fún mi pé lóde ìsẹ̀yìn tá a wà yìí, ó dàbí pé jùjú ó fẹ́ mẹ́yìn díẹ̀, ariwo ò fẹ́ pọ̀, ó dàbí pé fújì yẹn ń wà wájú díẹ̀. Ẹ̀yin dẹ̀rẹ̀ àgbà ní ẹ ti bọ́ wọn àgbà ọlọ́run ṣe. Ṣé ìsọkúsọ ni àbí nǹkan tí mo sọ yẹn làákàyè díẹ̀ wà mo fẹ́ gbọ́ látẹnu?
Ẹ kò sí sọkúsọ ńbẹ. Téèyàn bá sinmi, wọ́n ní bóyá ó ti wọ́n ní bóyá kò sí níta mọ́, wọ́n sinmi ni. Ṣe rí jùjú, ọ̀nà yẹn sì wà ńlẹ̀. Tábàárẹ̀ tó lè tọ̀, ọ̀nà yẹn wà ńlẹ̀. Tẹ́bàárẹ̀ ẹni tọ́lọ̀ bá ṣí ní ojú ẹ̀mí ní ọ̀nà yẹn, ọ̀nà yẹn sì wà ńlẹ̀. Ṣùgbọ́n àwọn ènìyàn abìdíyànyàn, tẹ́ ẹ bá fi ọ̀nà ẹlòmíì, ó dàbí máa nǹkan wọ́n pè ní Adéṣayọ̀, now late, tó ti kú sí.
Nígbà tó ń kọrin bíi Sunny, mo ní, "My chairman, ẹ̀ ń kọrin, ẹ̀ ń gbìyànjú o, ṣùgbọ́n tẹ́ ẹ bá kọrin, ẹni tó bá pè nísìnyí wá ní ẹni tó ń pè bí Sunny yẹn, ẹ pè." Mo ní ẹ ń polówó Sunny nìyẹn. Kí ló dé tí ẹ jókòó kẹ́ ẹ wá àkàbà, kẹ́ ẹ gbẹ́ foundation báyìí, kẹ́ ẹ máa mọ líle lórí? Mo ṣiṣẹ́ kan fún máyànjọ́ náà, ṣùgbọ́n òun ni tí n bá rọ́mọ wà lọ́rùn, ó fi bí sán fún mi ní Adéròsayọ̀. So káfí abẹ ọ̀nà wà tí oníjùjú bá jókòó déédéé, tán bá jókòó tán rorí, ọ̀nà sì wà. Jùjú ò lè.
Kí ló wá fà á? Ṣé torí pé àwọn èèyàn fẹ́ lu ọpọlọ mọ́ ni, àbí ṣé irú yín báyìí sábà ní pé torí kò sí owó ńlẹ̀ kò Lẹ́fi lè, kí ló fà á tó padà wá fẹ́ gbọ́ record ńsìn? Àwọn ọlọ́gbọ́n record bàbá King Sunny Adé, bàbá Ebenezer, àwọn record ẹ̀rí ṣe náà là ń gbọ́. Mi ò bí a lè sọ pé lọ́dún 10 lọ́sà fẹ́ gbọ́ ní jùjú kan tí ẹ gbé bóyá kí ló fà á, kí ni nǹkan tó láti ṣẹlẹ̀ kó tó di pé a bẹ̀rẹ̀ tí tún máa ráwọ̀ jùjú gidi nínú ọjà tó máa tún máa lè jókòó bọ̀?
Ohun tó ṣẹlẹ̀ ni pé gbogbo àwọn tó dìde nísìnyí, ọlá àwọn tó wà lókè náà fi ń dìde, àwọn ń tẹ̀lé. Kí ni mo lè ṣe? Tẹ́ bá wo òyìnbó nísìnyí, tẹ́ bá ṣe mọ́tò kan lénìí, tó wá tún máa di bíi next week, ẹ̀ tún rí mọ́tò yẹn, the same Toyota ni, body ẹ̀ á díẹ̀ yàtọ̀ sí eléyìí, ah ah, new model, àwọn èèyàn tún máa lé. Tó tún máa di another bíi next month, ẹ̀ tún Toyota kan, kíní kan one, kíní kan one, kíní kan máa yàtọ̀ sí 1.1, 1.2, ó yàtọ̀, iná ẹ̀ tún lè yàtọ̀. So creativity ó wà fún wọn. So àwọn yẹn nìyẹn. Tá a bá nírú nǹkan bẹ́ẹ̀ yẹn ní àwùjọ eré, kò sí ní tẹ́ bá sùn ẹ̀ máa jí tí. And again, àwọn ọmọ yìí nísìnyí, ẹni tó ń pa owó tó ti ń lọ play yẹ pé 50,000 ló ń pa, ń pa 100,000, ń pa 30,000, tó lọ sóde lẹ́nu tó pa 500,000, táwọn kan dédé wá ságbo, tó kàn dédé dàrú, àti lórí kò sí fún mọ́. Owó tó máa jẹ mọ́ àwọn band boys yẹn ló máa rò, kò nílò pé kí ni the way forward. So n tó máa ń ṣe wọ́n nìyẹn. Àti jókòó ká rorí, ká wò pé tá bá mélè mélè yìí, kí ló fẹ́ dà? Tá mélè mélè, kí ló fẹ́ dà? Kò sí fún ọ̀pọ̀lọpọ̀ eléré tó ń jáde lé ni.
Ohun yẹn á máa wò yín pé bẹ́yìn ṣe wà yìí, tẹ́tí bá rú àwọn bàbá ńláńlá ṣiṣẹ́ yìí, kí ni nǹkan tí ó lè ṣẹlẹ̀ tẹ́yìn náà máa fi gbàwó gidi jáde? Mo ti wà lọ́dọ̀ Elégédé báyìí sí torí wọ́n máa wò pé, "Ah, bàbá yìí ti ṣiṣẹ́ fún iṣẹ́ ìbọn náà orin ilẹ̀, òun ló gbérò òun orin ilẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ sóhun gangan tóun kò ṣe wo ká tẹ̀ ráwọ̀ ẹ̀ kóun náà wà lọ́jà? Kí ni nǹkan táwọn èèyàn lè ṣe? Kí ni nǹkan tẹ́ fẹ́ kọ́ ṣe gangan?
Ah, ní bó ṣe wà yìí, wọ́n ní tí o bá sílé, k'anybody mọ́ dábàá kankan. Number one, mo ti ṣiṣẹ́ kan, àdàmọ̀, ó ti wà ńlẹ̀, ó kù kó jáde, but agbára òsì láti gbé jáde ní factory. Ìyẹn number one. Àwọn tó wá gbọ́n, àwọn tó mọ̀ mí pẹ̀lú jùjú, wọ́n wá pè mí jọ́ kan pé, "Elégédé, pé tó ṣe jùjú torí àdàmọ̀ yìí, nǹkan báyìí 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 tá a gbọ́dọ̀ máa sọ ní public." Wọ́n ní jùjú yẹn, alẹ́ ẹjọ́ tí ẹni ẹ̀ bá mi sọ̀rọ̀ yẹn, ẹni tó lórúkọ ní ìlú yìí náà ni, Táyé Mọ̀ká ni. Mi ò lè gbé ẹni pé méjì ká máa dárúkọ ẹ̀ bí. Alẹ́ ẹjọ́ yẹn, I composed, mo wá orin bíi mẹ́fà tílẹ̀ tó mọ́, mo lè ṣe bá kórè ẹ̀ pamọ́ pé níjọ́ tí Ọlọ́run bá ṣe ògo, tí aláàánú tó bá jáde, máa gbélé jáde. Báà kan tí ẹ máa kọrin ẹ lé ẹ bá lọ show bẹ́ẹ̀, kí n máa release record jáde one after the other, mo lè máa ṣe yẹn lágbára Ọlọ́run.
So nǹkan tẹ̀ ń sọ ni pé orin wà ńlẹ̀, àmọ́ agbára láti Òun ni nísìnyí gangan.
Láti gbé jáde.
So tí ìrànlọ́wọ́ yẹn bá dé, gbogbo àwọn tó ń wò yín tó bá dé báyìí, ẹ fi yé wọn pé iṣẹ́ wà ńlẹ̀ tó dẹ̀ jẹ́ṣẹ́ tó gidi.
Lágbára Ọlọ́run. Màá túraká, Ọlọ́run àdẹ́gbàkóso.
Àwọn bó ṣe ń wò yín báyìí, tó bá wò ó pé iṣẹ́ ń ṣe bí tó bá níyàn kan fẹ́ ṣèkó mọ́ ṣe kankan, ṣé Elégédé náà ń ṣerú yẹn ń pé ọ lè pè yín, àbí pé ti studio yẹn gangan gangan nìyí tó jẹ́
Ṣé rí, tí Olúwa bá kọ́ pé kí n máa ṣeré ìta, ṣùgbọ́n ká ṣe record jáde yẹn, màá máa ṣe. Tolúwa bá kọ́, tẹ́ bá ṣe record, tẹ́ ṣe record kejì, tẹ́ rí owó kó àwọn èèyàn jọ, tẹ́ ẹ̀ bá tí kó àwọn èèyàn jọ, àwọn èèyàn lè mọ tẹ́ ń fẹ́ sọ lẹ́nu. Ṣùgbọ́n tẹ́ bá kó àwọn èèyàn jọ bí ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, oṣù kan, kẹ́ tó lọ báyìí, wọ́n á ti tẹ̀lé. Ẹ wá àwọn bàbá tó wà lókè nísìn, kó tó gbẹ́sẹ̀ báyìí, àwọn ti mọ̀ pé bàbá ìfẹ́ gbẹ́sẹ̀ ni, wọ́n ti tẹ̀lé.
So yẹn ṣe pàtàkì kéèyàn náà ọmọ ẹgbẹ́ téèyàn Yẹn ṣe pàtàkì náà.
Ó lọ́mọ ẹgbẹ́. Bó jẹ́ highlight bí àjò márùn lọ, Ọlọ́run àṣeyànú.
Ipa wo ni ẹgbẹ́ àjùm ti Juju Musician Association of Nigeria, báwo lẹgbẹ́ yẹn tó ní mọ̀ pé Juju Musician lẹ́gbẹ́, kípa wo ló ń kó, báwo ní bá ṣe pọn yín, ṣé ó nípa tóun náà ń kó lórí ìbéèrè jùjú náà àtúnṣe máa lọ sókè? Ẹgbẹ́ mi wọbẹ̀ nípa ẹgbẹ́ jùjú, bàbá.
A dúpẹ́ lọ́wọ́ lórí ọ̀rọ̀ jùjú àjùm lẹ́nìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa, Queen Ayọ̀ Balógun. Ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé wọ́n bá dá nǹkan lẹ̀, kì í fẹ́ kó parun. Then Champions Kúnlé Òpíò, gbogbo àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà. Ibi gan tí nǹkan bá ṣe báyìí, tó bá ti pe bàbá lókè, King Sunny Adé, gbogbo ẹ̀ máa ń má tètè ya bẹ́ẹ̀. Tí Ayọ̀ Balógun yẹn, ó jẹ́ nǹkan tó yẹ pé ó máa ń kára mọ́ nǹkan, kì í fẹ́ kí nǹkan mẹ́hẹ̀. So òun ló jẹ́ kí kinní yẹn kó sì dúró. Mo dẹ̀ bẹ Ọlọ́run ọlọ́jọ́ èní, irú èèyàn bíi Queen Ayọ̀ Balógun, then Champion Kúnlé Òpíò, tọ́nà bá kó irú àbí méjì, mẹ́ta, mẹ́rin bẹ́ẹ̀ kó tó parapọ̀ mọ́ wọn, nǹkan tó máa lọ déédéé. Then nǹkan tó wá kù nísìnyí pé wọ́n plan, wọ́n kán bára wọn sọ̀rọ̀, àwọn oníjùjú, what next? Kí ló tún kù? Torí àwọn ti mọ̀ wá tipẹ́tipẹ́, tá a máa ń sọ jù tó ń sọ̀rọ̀ high life, ah ah, ní Nàìjíríà ilé ni wọ́n ti rìn jìnnà. So èrè wọn dẹ̀ ní kò gbọ́dọ̀ mọ níbẹ̀ yẹn, wọ́n á tún máa ìlọsíwájú máa bá wọn lágbára Ọlọ́run. But àwọn tẹ́ a tí mo dárúkọ yìí, wọ́n jẹ́ kí ẹgbẹ́ yẹn kó dúró déédéé.
Ẹ ṣé bàbá. Ẹ bàbá, àti ń balẹ̀ díẹ̀díẹ̀, mo ti ń jẹ́ kẹ́ máa sọ̀rọ̀ látàárọ̀. Àwọn fans tó ń wò yìí, ẹ tẹ̀ bá mi, ẹ bá mi kàn kọ́kọ́ fún wọn kọ́ tẹ̀ tún gbọ́ lẹ́nu yẹ kàn bá mi bó jẹ́ bí ìṣẹ́jú mélòó kan pé à Elégédé rèé o, real Elégédé, bá mi kọrin fún àwọn fans yìí káàkiri ní nǹkan tó máa fẹ́ràn láti gbọ́ sá.
Ibi orin wà nísẹ̀yìn, ọ̀nà ti jìn fámíà. Ibi orin wà nísẹ̀yìn, ọ̀nà ti jìn fámíà. Èmi Àlàbí, mo dagbó títí, mo dagbó dégbò orin, mo dẹ̀gbẹ́ títí, mo dẹ́gbẹ́ dégbòdù, mo dúró lálàá, mo dènà daṣaṣọ àsìkò sọ́wọ́ mi. Mo béèrè olú tó kórin kò dùn ún kásàjọ wọn ní kí n máa lọ, wọn ní gbogbo tó wà lóde àríyá máa jẹ́ tèmi Àlàbí o. Mo gbórin dé, mo gbódùdé, mo tún gbàsà náà dé, èmi Àlàbí máa ṣoríire.
Légédé wà wá yìí tẹ fún wọn yẹn, ṣé bíi Fuji flavour nìyẹn ni àbí?
Fuji line ẹnìkan ti lórí nípasẹ̀ wa náà ni, ṣùgbọ́n tí n bá tún mú lọ́rùn báyìí, á di jù jẹ́nìbọ̀dì ò ní mọ̀. Ṣe rí nìyẹn.
Mo ṣe rí nìyẹn, ṣe ó wà ń bẹ̀ dáadáa. Ẹ bàbá Elégédé, ṣé mo dúpẹ́. Aago wo ni àwọn èèyàn lè pè yín sí? Torí ìta máa ń ṣe ń bí à ń jẹ́ kó tán síbí nìkan, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń wò yín tó fẹ́ bá yín sọ oríṣiríṣi nǹkan náà, àmọ́ wá ti ṣe tá a lè ṣe láti gbé yín. Àmọ́ nọ́mbà wo ni wọ́n lè pè yín sí tó bá fẹ́ kàn sí lára ìrànlọ́wọ́ ni o, lára àwọn tó ti mọ̀ yín náà ni? Ẹ bá mi pé aago tí wọ́n lè pè yín sí sàn.
08028764171, 08028764171. Ìkejì, 07035848824, 07035848824.
Ẹ ṣé bàbá. Mo mọ̀ pé ẹ ti wà lẹ́nu ìrìn náà ọjọ́ ti pẹ́ dáná, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́ ti pàdé, bóyá tẹ fẹ́ kí, tẹ fẹ́ dúpẹ́ lọ́wọ́, bóyá tẹ rántí, ẹ bá mi kí gbogbo wọn náà, torí ẹni tó bá dúró tìyàn náà látijọ́ ìjọ wọn, ta ló fẹ́ dúpẹ́ lọ́wọ́? Ó ṣe di pé a fẹ́ máa dágbére sà, ó ṣe pàtàkì.
Ṣe rí, àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi tí ẹ ti máa dárúkọ ní sí ilẹ̀ àwọ̀ ẹ. Àwọn ọba kan wà ní Ilé Ifẹ̀ tí mi ò tí fẹ́ máa dárúkọ nísìn. Tí n bá ń ṣe àwọn ọba, tí n bá ti ń ṣe record, mo fi máa dárúkọ wọn sínú record. Kì í sí àwọn ọba kíláàsì náà ni wọ́n nífẹ̀ẹ́ ní agbára Ọlọ́run. Mo dẹ̀ gba àdúrà gbogbo àwọn ọba tí mo nínú kan ní, kì í ṣe Ifẹ̀ nìkan, àwọn kan tó wà ní outside Ilé Ifẹ̀ tí wọ́n mọ̀ mí, wọ́n dẹ̀ ẹ mọ̀ pé lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, ọwọ́ wa á kanra wọn, ìwà wa á jọra wọn. Mo dúpẹ́ lọ, mo kí gbogbo wọn pátápátá. Ẹ tí bá ní kí n bá dárúkọ nísìnyí, mi ò lè, mi ò máa ẹni máa àmì ìwà tó ti máa dárúkọ, mi ò ní dárúkọ ẹlòmíì, ádàdà mi fẹ́ ṣẹ̀yàn. Àwọn ọ̀rẹ́ mi, ẹ̀yin lọ́ba lọ́ba àtàwọn ìjòyè kọ̀ọ̀kan tí wọ́n nífẹ̀ẹ́ mi, tá bá jókòó báyìí, wọ́n á wò mí títí ẹlẹ́gẹ̀ẹ́ ni wọ́n á ló dá àdúrà tó kẹ̀tẹ̀ ṣe nígbà míì fún mi. Mo máa ń like ẹ̀ mọ̀ pé ọjọ́ ọ̀la ó dẹ̀ máa dára. Àgbà ìlú
Fọ́wọn ọ̀dọ́ tọ́wọ́n náà fẹ́ kọ music, yálà olórin, yálà wọn náà fẹ́ compose, wọ́n ń wò yín báyìí, ẹ̀yin náà ti ní èmi kàn fẹ́, ó kàn fẹ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ KSA lásán ni ẹ̀yin ti bá wọn ṣe. Ìmọ̀ràn rẹ fẹ́ fọ́wọn ọ̀dọ́ tọ́ṣẹ̀ ń bọ̀ tọ́wọ́n náà fẹ́ ṣe irú iṣẹ́ tẹ̀ ń ṣe sàn.
Ṣe rí, mo gbàdúrà fáwọn ọ̀dọ́. Ẹnìkan sọ fún mi jọ̀ nǹkan pé elégédé kó máa bá ṣe báwọn ṣe. Mo nígbà táwọn King Sunny Adé, ẹbí sàbẹ̀ àtàwọn àgbààgbà ilé rẹ̀ tán bẹ̀rẹ̀ eré, wọn ò tẹ́gbẹ́ ọmọ wa. Mo ní bí mo ṣe wà yìí, mo lágbà ti dé. Mo ní ibi tí n bá dẹ̀ ṣe iṣẹ́ délé ní, tí n bá fi bó jẹ́ 5 years, bó jẹ́ 6 years, mo fi stop. Mo ní àwọn tó ń bọ̀ lẹ́yìn, tọ́nà bá fún mi ní oore ọ̀fẹ́ nípa tówó ni o, nípa ti ọ̀rọ̀ ẹnu yìí náà ni o, mo fẹ́ support àwọn, because ohun tí n bá wà ní láì tí n bá wà, mi fẹ́ kó run.
Ada hip hop ni o, fuji ni o, jùjú ni o, high life ni o, mi fẹ́ kó o. Mo wá rọ àwọn ọ̀dọ́ ìsìn yìí, ìfẹ́ owó kan mọ́ fi sọ́kàn jù, torí ìgbà tí mo kọ́kọ́ join King Sunny Adé, kíní yẹn máa ń mú mi lọ́kàn. Ṣe rí ká ní pé gbogbo ìgbà tí a dẹ̀ ọ̀rọ̀ tá ń ṣe bá a ṣe ń sọ̀rọ̀ lénìí, ó lè mọ́ wáyé. Ká ní pé ọ̀rọ̀ tí èmi àti ọ̀gá mi jọ sọ ní tá a fẹ́ jọ ṣe, ká ní pé yẹn ti ojúṣe ńgbà yẹn ni, ọ̀rọ̀ yẹn lè mọ́ wáyé bẹ́ẹ̀. Àdúpẹ́ náà, gbogbo nǹkan náà máa ń ṣiṣẹ́ pọ̀ fún ire ni. Mo wá rọ àwọn ọ̀dọ́ ìwòyí kí wọ́n jọ̀ọ́, kí wọ́n lọ jókòó àgbà kán gbà, kán fi àgbà fún àgbà, kán dẹ̀ fi òye kán fi ṣe iṣẹ́ tí wọ́n ń ṣe. Creativity pé à ń wá nǹkan, ẹ̀bùn ní gbogbo nǹkan, ṣùgbọ́n tó bá kù díẹ̀ káàtó, because ẹlòmíì n tó ń ṣe kò yé, á dẹ̀ máa ṣe báyìí. Ìyẹn ò lè jẹ́ kí iṣẹ́ orin tó ń ṣe òun àti that person tó ń wú kò lè jẹ́ kó lọ ní ìlọsíwájú. Ohun tí ẹ lè ṣe nísìnyí ni pé gbogbo àwọn ọ̀dọ́ yìí kán make sure, kán gbìyànjú, kán wá nǹkan kan, bó jẹ́ ewéko báyìí, gbìyànjú. Ó dàbí bàtà la wà nílé ìwé káníkà kọ essay ní school, tó ń kakú bá gbé topic kan náà níbẹ̀ tí ń tá máa kó sábẹ̀ máa yàtọ̀, ọ̀tọ̀ náà sọ bẹ́ẹ̀. Just like that, ẹ gbìyànjú kí mo lè ṣe nípa kíní tí n kò bá yí ẹ lọ fọgbọ́n béèrè lọ àgbàlagbà kan. Ah, mo mọ̀ ní kíní kan, ọgbọ́n ni wọ́n fi béèrè bẹ́ẹ̀. Tí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí, tí n bá tilẹ̀kùn mọ́, tí n bá lọ sí orí òkè tí mo lọ gbàdúrà, ah ah, kódà gan tá a máa ń pìṣì lókè báyìí gbàgbà gan n tó máa sórí mi ọ̀tọ̀ orí ló máa wá tí ẹ mo ti ń bẹ Ọlọ́run lédùmọ̀ ni kọ́lọ́run jẹ́ kí n máa gbé báìbù déédéé. Tó ti ń bá gbé báìbù báyìí, tí n bá ka fáìsì kan báyìí lásán, orin tún dé nìyẹn. So mo wá wò pé bóyá kìíní gan bàbá gan so máa jẹ́ kí lè máa ìwé mímọ́. So Ọlọ́run kó àwọn ọmọ sí ẹjọ́ ìgbéraga, ìfẹ́ owó tó bá ti kúrò ńbẹ̀, ó ti tán. Orin tí àwọn bàbá yẹn dẹ̀ kọ, ẹ lè múnú orin wọn kẹ́ wá tún yọ̀wò, kẹ́ tún tún jọ kẹ́kẹ́ wọ́n ní ká gbàràdà kó kẹnu ya lára. So ó wà nínú track kan tí mo ń ṣe lọ́wọ́. So kẹ́ gbàràdà káyé ojú òní ta lára o, kí ẹnu kó ya alára ni, because alófẹ́ dójú ti lágbájá, ó lè dójú tẹni gangan o. Ẹ tó ti síwájú, ó ti síwájú nìyẹn o. Mo dẹ̀ kí àwọn bàbá náà wá pa gan, gbogbo àwọn tó wà lọ́wọ́ báyìí tó ń ṣiṣẹ́ lọ́wọ́ àtàwọn tó ti wà nílé, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ rere mọ́nú wọn, gbogbo pátá mo kí. Ọlọ́run á jẹ́ ká máa ní ìlọsíwájú.
A dúpẹ́ lọ́wọ́ yín, bàbá mi. Ẹ àtúnpadà ríra, àtúnpadà ṣẹlẹ̀ tó bá di pọ̀ wọn àwo nǹkan kan wá jáde tíjẹ́ ti wà ń ta, àtúnpadà wà tá tó máa jókòó, tá tó máa jómi tó rọ̀. Ṣé mo dúpẹ́, bàbá. Ẹ bàbá wa Elégédé nìyẹn. Ẹ ti gbóhùn wọn tí ó ti pẹ́ tẹ́ ti ń sọ pé à níbo lọ́wọ́ bẹ́ẹ̀ ni ẹ ó yẹ ká tẹ̀ ti ṣe, àmọ́ ènìyàn ṣe mọ́ra. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé níyì ẹ mo sáré ká àbámọ́ bí asáré jomi tó rọrọ̀. Ẹ ṣé, mo dúpẹ́, bàbá.
Ẹ ṣeun o.
Ọláwálé tẹ̀mọ́wọ́ tajọ tún pélé pọ̀ lórí ètò àgbààgbà lórí amóhùnmáwòrán nígbà tí àṣà wà dé. Àwọn àgbà lọ́wọ́n bàbá ẹ̀ ẹ̀yin náà gbọ́ nǹkan tó kọ. Ẹ tún lọ tó ẹ lọ tún record yẹn gbọ́. Ẹ àwọn tó gbọ́ kan lọ́lẹ̀dẹ̀ tó jẹ́ pé ìjìnlẹ̀ dúpẹ́ lọ́wọ́ kò ní bàjọ́. Àṣà wa, èdè wa, a máa gbé lárugẹ lọ ni. Kò tí bá ṣe ń gbé lárugẹ àwọn bàbá wa yìí náà lélẹ̀ àtúnílù oníjó gbogbo wọn pátápátá. Ẹ tó bá ṣì wà láyé, tó wà láyé, á dọ́dọ̀ wọn. Gbogbo nọ́mbà wọn nìyẹn, ẹ pè wọ́n, ẹ kàn sí wọn, ọ̀rọ̀ sì wà tẹ́ máa bá wọn sọ. Bàbá níṣẹ́ pọ̀ ńlẹ̀, tọ́wọ́n bá rí búrú jìgìdì, ẹ wá ṣe kí ni àwọn atúra ká. Ọláwálé tẹ̀mọ́wọ́lẹ̀ kan sọ̀rọ̀ olówó abilẹ̀ nítajọ kò pọ̀ lè jìrò yìí là náà ni ó tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀, ó dàbọ̀.